Land, that what is going to end it,
Nípa ilẹ̀ Yorùbá, pé ohun tó máa padà parí rẹ̀,
the country will divide.
òun ni pé a máa pínyà.
And I'm still standing for many years. I'm still saying it.
Wọ́n dẹ̀ sì ti ń sọ ọ́.
The year I came out, he did not tell me the date.
Ọjọ́ tí wọ́n sọ, wọn ò sọ fún wọn ní ọjọ́ tí ó máa ṣẹlẹ̀ pé ó máa ṣáà ṣẹlẹ̀.
What's going to happen. But this time around, he said, if the moment Yoruba land comes out,
Ní àsìkò yìí, níwọ̀n ìgbà tí ilẹ̀ Yorùbá bá ti jáde,
there will be a big Africa.
ni pé Áfíríkà ńlá.
Certain time between last year and this year.
Wọ́n jáde ní ìgbà kan, ọdún tó kọjá sí ọdún yìí.
I told you about the Olubadan seat.
Wọ́n sọ fún wa.
Who remembers? Ọba Olubadan. About the seat of that I said that wọn ò ní pẹ́ lórí oyè yẹn.
We will not stay long on that.
Ṣé ẹ rántí? Ta ló bá rántí kó sọ hallelujah. I said in táwọn ọmọ tọmọ bá ọba wọn bá wọn bá sọ lélẹ́yìí. This is what the Spirit of God said. That seat, unless they allow God to intervene and receive divine direction, doing the needful, làwọn èèyàn máa pẹ́ ń bẹ̀. Wọ́n lẹ́nu mi ń rùn. Kí ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? You are a pastor, you are a evangelist, you are a bishop, you will have gone. Má jẹ́ n parọ́ tán o, don't be deceiving yourself o.
Ẹ má parọ́ tàn
If your general overseers are using bulletproof car using, army with guns, when the war come, they will not leave them o.
Tí àwọn general overseer bá ń lo mọ́tò tó ń ta ìbọn dànù, tí ogun bá wá dé, wọn ò ní fi wọ́n sílẹ̀.
But they will tell you to go and use Psalm 91.
Wọ́n á sọ fún yín kí ẹ lọ máa lo Psalm
Don't deceive yourself.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Oṣù July
The month of July
is a month of possibility into godly wealth.
ó jẹ́ oṣù ó ṣeé ṣe sínú ọrọ̀ Olúwa.
Possibility into godly wealth.
Ó ṣeé ṣe sínú ọrọ̀ Olúwa.
I've told you any prophecy released
Àsọtẹ́lẹ̀ tí a bá ti yọ̀ǹda
for a particular in a month, it's not for the month.
ní oṣù, kì í ṣe fún oṣù yẹn nìkan.
It's not for the month alone.
Kì í ṣe fún oṣù yẹn nìkan.
It's just released in that month.
A kò yàn án kalẹ̀ ní oṣù yẹn ni.
Okay. The month of July is a month of possibility into godly wealth.
Oṣù keje ó jẹ́ oṣù ó ṣeé ṣe sínú ọrọ̀ Olúwa.
Bible said, I will supply all your needs according to his glory, Christ Jesus.
Gẹ́gẹ́ bí ògo rẹ̀ nínú Jésù Kristi.
According to his riches in glory, Christ Jesus. That's number one. Number two.
Ìkejì.
Before we say number two, I hope you remember last month when we gave some prophecy.
Nígbà tí wọ́n fi àsọtẹ́lẹ̀ kan lẹ̀ ní oṣù tó kọjá,
It was very strange that those things begin to happen.
ó lágbára tí àwọn kankan tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Who were calling me from many places.
Àwọn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lóríṣiríṣi ibi.
Where? All glory to God.
Ògo ni fún Ọlọ́run.
And even I remembered
Wọ́n rántí
some of the prophecy has been fulfilled this month.
lára àwọn àsọtẹ́lẹ̀ yìí á ti mú iṣẹ́.
But I prayed and the Lord said, He showed me some again.
Ọlọ́run fi hàn wọ́n.
Because I could not come out because of a certain reason.
Wọn ò lè bọ́ta fún àwọn ìdí kan.
And those things I've put down, I begin to see them coming through.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní rí wọn.
So I said, well, thank God. God knows the reason. Because the Lord is our help.
Ọlọ́run lolùrànlọ́wọ́ wa.
All right. Number two.
Èyí tó jẹ́ kejì,
Africa will be restored
a máa dá Áfíríkà padà
when the time comes.
nígbà tí àsìkò náà bá dé.
But it's getting closer little, little. I don't know the time.
Ó ti ń súnmọ́ díẹ̀díẹ̀, wọn ò mọ àsìkò náà.
But write it down.
Ẹ kọ sílẹ̀.
I don't know the time, but I had it like Africa will be restored.
Wọn ò mọ àsìkò náà. Wọ́n gbọ́ pé a ó dá Áfíríkà padà.
Number three,
Èyí tó jẹ́ kẹta,
Please note this very well.
Ẹ jọ̀ọ́, ẹ fi eléyìí sí àtẹ́lẹwọ́ yín dáadáa.
The key that was given to some set of people
Kọ́kọ́rọ́ tí a fún àwọn kan
to use for freedom, to set people free.
láti lè lò fún ìtúsílẹ̀, láti tú àwọn èèyàn sílẹ̀.
The voice of the Lord told me,
Ohùn Olúwa sọ fún wọn wípé
He said, this key has been taken away from them
pé a ti gba kọ́kọ́rọ́ yìí kúrò lọ́wọ́ wọn torí wípé wọ́n kọ̀
because they failed to use it as God command.
láti lò ó gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ti darí wọn.
This set of people are given the key.
Àwọn wọ̀nyí a fún wọn ní kọ́kọ́rọ́.
They are in politics,
Wọn nínú òṣèlú, wọ́n wà nínú ti Kìrìsìtẹ́nì,
they are in religion, but they failed.
Wọ́n kùnà.
He said, the key has been taken.
A ti gba kọ́kọ́rọ́ náà kúrò lọ́wọ́ wọn.
He said, and the key has been given to some set of people now.
A ti wá fi kọ́kọ́rọ́ náà fún àwọn ẹlòmíràn.
So they should know
So kí wọ́n lè mọ̀.
the key has been taken from them.
A ti gba kọ́kọ́rọ́ kúrò lọ́wọ́ wọn.
Don't forget, Revelation chapter 3, 6, 7, 8 was telling us about that.
Ẹ má gbàgbé. Ìwé Revelation orí kẹta sí keje
He that has the key
pé ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì
that opened the door of David, that opened and no one shut it, that shut it, no one opened.
èyí tó lè ṣí tó sì lè tì í, tí ò sẹ́ni tó lè tì í.
So he's telling us that he has given some said these people, they are mighty.
Ó sọ fún wa wípé ó ti fún àwọn kọ̀ọ̀kan,
I will not mention.
wọn ò ní dárúkọ,
But he said the key has been taken and he has been given to new set of people.
pé a ti gba kọ́kọ́rọ́ kúrò lọ́wọ́ wọn. A ti fún àwọn ẹlòmíràn.
Number 3.
Èyí tó jẹ́ kẹta,
No, 4.
tó jẹ́ kẹrin.
Please be here.
Ẹ jọ̀ọ́, ẹ já wà níbí.
Children of God, listen to this.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ eléyìí dáadáa.
If the Yoruba land
Tí ilẹ̀ Yorùbá
come outside as a nation,
tí wọ́n jáde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè,
I see Africa rising to a
wọ́n rí Áfíríkà èyí tó ń dìde sí ibi tó dáa.
bigger way. The Lord told us some year ago
Ọlọ́run sọ fún wọn ní
about Nigeria and about the Yoruba land
nípa ilẹ̀ Yorùbá pé ohun tó máa padà parí rẹ̀
that what is going to end it, the country will divide.
òun ni pé a máa pínyà.
And I'm still standing for many years. I'm still saying it.
Wọ́n dẹ̀ sì ti ń sọ ọ́.
The year I came out, he did not tell me the date.
Ọjọ́ tí wọ́n sọ, wọn ò sọ fún wọn ní ọjọ́ tí ó máa ṣẹlẹ̀ pé ó máa ṣáà ṣẹlẹ̀.
But it's going to happen. But this time around, he said, if the moment Yoruba land comes out,
Ní àsìkò yìí, níwọ̀n ìgbà tí ilẹ̀ Yorùbá bá ti jáde,
there will be a big Africa.
ni pé Áfíríkà ńlá máa wà.
Because, and why is it like that?
Torí wípé
There is a deep secret in Yoruba land
àṣírí kan wà ní ilẹ̀ Yorùbá
that holds Africa.
èyí tó di Áfíríkà mú.
Àwọn tó wà nú ẹ̀mí,
Those who are in the spirit, ohun tí wọ́n sọ ó máa yé wọn.
they will understand what I'm saying. Àwọn tó jẹ́ àgbà ẹ̀mí, àbáwọn tó bá mọ history.
Those people that are the elderly one in the spirit, or that they know the history.
But now, this is what I heard.
Ohun tí wọ́n gbọ́ leléyìí.
The moment Yoruba land, Yoruba nation is created,
Nígbà tí ilẹ̀ Yorùbá, tí a bá ti dá ilẹ̀ Yorùbá sílẹ̀,
I'm telling you, there will be a big Africa
Áfíríkà ńlá máa wà.
because there is a secret, divine secret
Torí pé àṣírí ńlá kan wà, àṣírí látòkè wà ní ilẹ̀ Yorùbá.
in Yoruba land. And if Yoruba land stand,
Tí ilẹ̀ Yorùbá bá dúró,
it will open door for Africa.
ó máa ṣí ilẹ̀kùn fún ilẹ̀ Áfíríkà.
I will not say more than that.
Wọn ò ní sọ ju eléyìí lọ.
Go search the spirit,
Ẹ lọ wádìí ẹ̀mí wò dáadáa.
test the spirit, and ask God what I say.
Ẹ fi ẹ̀mí dán ẹ̀mí wò. Kí ẹ sì béèrè lọ́wọ́ Ọlọ́run tí wọ́n sọ.
So the moment Yoruba land stand,
Níwọ̀n ìgbà tí ilẹ̀ Yorùbá bá ti dúró,
the door to Africa will be open.
ilẹ̀kùn tó jẹ́ fún Áfíríkà máa ṣí.
Because there is a divine historical secret in Yoruba land.
Torí àṣírí látòkè ọ̀run wà níbẹ̀.
Now, number 5.
Èyí tó jẹ́ karùn-ún,
The Western world will never have peace, says the Lord, until they free Africa.
àwọn tó bá tó tú àwọn Áfíríkà sílẹ̀.
Write it down. There will be more war. But when you go down to the deep secret of why this war is, àwọn tó kó lẹ́rú, tó fi sínú ìdè, The ones that they have enslaved, put in slavery, their voice, the innocent blood, their voice, their blood is speaking.
Ẹ̀jẹ̀ wọn ń sọ̀rọ̀.
So, the Western world will not have peace until they free Africa.
Wọn ò ní ní ìsinmi nígbà tí wọ́n bá tú Áfíríkà sílẹ̀.
Just watch.
Ẹ máa wò ó.
More war is on the way.
Ogun ń bọ̀ lọ́nà.
More war is on the way.
Ogun ń bọ̀ lọ́nà.
Africa, be prepared.
Ẹ̀yin Áfíríkà, ẹ gbáradì.
In the Western world, more war is on the way for them.
Ogun ń bọ̀ lọ́nà fún wọn.
Europe, Asia, all this. More war.
Ogun ń bọ̀.
I say, more war. Don't forget, last month I came out that I told us that I see a lot of people dying in Iran that there's a war coming.
Wọ́n jáde. Wọ́n sọ fún wa wípé pé oríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kú dànù pé ogun ń bọ̀.
And in some few days, kò pẹ́ rárá.
Ní àwọn ọjọ́ mélòó díẹ̀, it's not.
Who was here when I said that thing? Last month about the Iran war. You are here?
Nípa ogun àwọn Iran.
And we put it out on the internet.
Wọ́n dẹ̀ fi sílẹ̀.
So we thank God. That's number what?
Numbers.
Oh my God. Okay. That's number 5.
Yes, sir.
Now, number 6.
Èyí tó jẹ́ kẹfà.
Beloved, I want you to pray that God should stop a big storm coming.
Wọ́n fẹ́ kí a gbàdúrà pé kí Ọlọ́run kó dá ìjì ńlá tó ń bọ̀ k'Olúwa kó dá dúró.
When I see it's happening, but it's happening.
Tán bá rí tó ń ṣẹlẹ̀,
This message was given to me since on the first, but I was not allowed to come out.
wọ́n fún wọn ní eléyìí. Òun ní ọjọ́ àkọ́kọ́. Wọn ò gbà àyè gbà wọ́n láti jáde.
But please pray for storm to stop.
Ẹ gbàdúrà fún ìjì láti dúró.
I see storm
Wọ́n rí ìjì tó ń bọ̀.
and it has been happening. We had the one that happened in Texas.
Ó ti ń ṣẹlẹ̀.
More is coming.
Èyí tó ṣẹlẹ̀ ní Texas, ìmíì sì tún ń bọ̀.
This one I see this time is strange.
Eléyìí tí wọ́n rí nígbà yìí ó lágbára gidi gan.
Coming with wind.
Ó ń bọ̀ pẹ̀lú atẹ́gùn, pẹ̀lú afẹ́fẹ́.
I still pray yesterday. I saw the same thing.
Wọ́n tún rí bákan náà.
Pray and do your homework.
Ẹ gbàdúrà kí ẹ sì ṣiṣẹ́ tí yín.
Your house is on the flood side. Do something about it.
Ẹ̀yin tí ilé yín bá wà lẹ́gbẹ̀ẹ́ omi, ẹ jọ̀ọ́ ẹ wá nǹkan ṣe sí i.
That's number 6.
Èyí tó jẹ́ kẹfà.
Number 7.
Èyí tó jẹ́ keje.
Now, hear this.
Ẹ gbọ́ eléyìí.
Starting from August.
Láti oṣù August.
I've told you several times in our meeting here.
Wọ́n ti sọ fún wa nínú ìpàdé wa ń bí.
Starting from August upward,
Pé nínú oṣù August lọ sókè,
I see strange judgment
wọ́n rí ìdájọ́ òjijì
on wicked parents,
lórí àwọn ìyá burúkú,
especially wicked mothers.
àwọn abiyamọ burúkú.
Ẹ múra lẹ́ o.
Please be prepared.
Wọ́n tún sọ, mo ti sọ, I've said it again.
Wọ́n tuntun sọ báyìí.
Starting from August upward.
Ní oṣù tó ń bọ̀.
Àwọn àti ń rí paraphrase ẹ̀ díẹ̀ díẹ̀.
Wọ́n ti ń rí díẹ̀ díẹ̀.
We are seeing the wọ́n ní pre-exam, pre-prophecy láti ń rí báyìí. Go and watch out.
Ẹ lọ wò ó.
By August, starting from August, I see strange judgment
Nígbà tó bá máa di August, tó bẹ̀rẹ̀ láti oṣù tó ń bọ̀, wọ́n rí ìdájọ́ òjijì
on wicked parents,
lórí àwọn abiyamọ tí ò dáa,
especially wicked mothers.
àwọn abiyamọ ìkà.
So, if you like,
Tí ẹ bá fẹ́,
say, kí ló ń sọ gan?
What is say? Kí ló ń sọ?
You know, anytime I give prophecy, I will come back to come and remind you.
Níwọ̀n ìgbà tí wọ́n bá wọ́n á wá padà wá tún láti wá rán wa létí.
That's number what?
Number 7.
Number 8.
Èyí tó jẹ́ kẹjọ.
For those who have been calling me, let me answer you with this.
Fún àwọn tó ti ń pè wọ́n, ẹ jẹ́ kán fi lè dá wa lóhùn.
And will the Iran war that you prophesied and Israel continue Has it stopped?
Ogun Iran àti ti Israel ṣó máa tẹ̀síwájú? Ṣó ti dáwọ́ dúró?
Let me answer openly.
Ẹ jẹ́ kí wọ́n dá wọn lóhùn báyìí.
The war just began.
Pé ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
What did I say?
Ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
It will be as if it died down for a while. Hallelujah.
Hallelujah.
More is going, of course, it's going to transpire, and we are already seeing it, but it has not ended.
Ó sì tún máa Kò ì tí ì sàn.
For those who is asking, I see more war.
Wọ́n rí ogun.
I see more war.
Wọ́n rí ogun.
I see more killings.
Wọ́n rí.
Ra the one Karubia.
I see more killings.
Wọ́n rí àwọn pípa èèyàn
Northern part of Iran.
ní apá ti Iran.
Go and be prepared.
Ẹ lọ gbáradì.
I don't know what is coming there.
Wọn ò mọ ohun tó ń bọ̀ níbẹ̀.
Their city, capital. Go and prepare.
Ẹ lọ gbáradì.
I don't know what is coming there.
Wọn ò mọ ohun tó ń bọ̀ níbẹ̀.
The war has not ended.
Ogun náà kò tí tán.
That's number 8, right?
Eight, yes, sir.
Number 9.
Èyí tó jẹ́ kẹsàn-án.
Beloved, I've said this before.
Wọ́n ti sọ eléyìí rí.
And some people said my mouth is smelling.
Wọ́n ní ẹnu wọn rùn.
And thank God we saw the example.
A lè rí pé Ọlọ́run fi àpẹẹrẹ hàn.
And the Lord brought the message again.
Ọlọ́run tún mú ọ̀rọ̀ náà wá.
If you are in the Western world, you travel out,
Tẹ bá wà ní ìlú òkè lọ́hùn-ún,
and you are in this country, I mean the Western world, be careful of strange injection.
tí ẹ ti wà nílùú yìí, ìyẹn ti àwọn ìlú òyìnbó, ẹ ṣọ́ra fún abẹ́rẹ́ òjijì.
They are giving injection for breast cancer
Wọ́n ń fún wọn ní abẹ́rẹ́ àrùn jẹjẹrẹ ní ọyàn.
That will cause breast cancer.
Èyí tó máa fa àrùn jẹjẹrẹ lọ́yàn.
Ó máa wà rampant more.
It will be much.
Know the kind of injection you are collecting.
Ẹ mọ irú abẹ́rẹ́ tí ẹ̀ ń gbà.
They want to reduce population.
Wọ́n fẹ́ dáwọ́.
I'm telling you the truth. If you are, especially you are in the Western world, you are in all this country, I don't want to mention, but Western world has covered up Europe, Asia, all of them like that. Be careful of the injection.
Ẹ ṣọ́ra fún abẹ́rẹ́.
Now, that is under that injection. That is one. Secondly, you give birth, know the kind of injection they are giving.
Èyí tó jẹ́ kejì, ẹ bí ọmọ, ẹ mọ irú abẹ́rẹ́ tó ń fẹ́ fún ọmọ náà.
I see that they are giving this newborn baby injection that will turn them to dullard.
A rí pé wọ́n ń fún àwọn ọmọ tuntun yìí, wọ́n fún wọn lábẹ́rẹ́ tó máa sọ wọ́n di ẹni tí ò lọ́pọlọ.
Tí ò ní lè sọ̀rọ̀ tó máa di nu ẹnu ẹnu ẹ̀.
Cannot see anything.
Handicap. Be careful.
Ẹ ṣọ́ra.
Be careful.
Ẹ jẹ́ á ṣọ́ra.
Be careful.
Ẹ jẹ́ ká ṣọ́ra.
Know the kind of injection your children take.
Ẹ mọ irú abẹ́rẹ́ tí àwọn ọmọ yín ń gbà.
That's number 9. Am I right?
Yes, sir.
Number 10. Ìbínú Ọlọ́run
The anger of God
ó máa kọlu àwọn dókítà àti àwọn agbẹ̀bí.
going to face those people called themselves doctor and midwife.
The anger of God
Ìbínú Ọlọ́run ó máa wá àwọn tó pera wọn ní agbẹ̀bí
will locate the midwives, nurse and doctor.
àti dókítà.
Because I had ẹ̀jẹ̀ kún ọwọ́ wọn.
Blood is in their hand.
Wọ́n ń gbẹ̀mí àwọn èèyàn àtàwọn ọmọ tuntun lójijì.
They are They are collecting the newborn baby blood.
Àwọn míì ń ta fáwọn kan tán náà wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́.
Some people, they are selling it, say they are doing the work of the Lord.
What I say now, you understand.
Ohun tí mo sọ nísìnyí yé yín.
A lot of midwife, doctors, nurse, I see judgment on them.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ agbẹ̀bí, wọ́n rí ìdájọ́ lórí wọn ètò lágbára.
Strange one. Number 11. For everyone who is asking this question from me, I pray this is the solution.
Fún àwọn tó ń béèrè ìbéèrè,
You say, when is Nigeria going to be free?
Ọ̀nà àbáyọ leléyìí. Níjọ́ wo ni Nàìjíríà máa lómìnira?
Get freedom. The solution is that if you want your freedom to be easy,
Ọ̀nà àbáyọ ni wípé tí ẹ bá fẹ́ ní òmìnira pátápátá, ogun gbọ́dọ̀ wà.
there will be war. I've told you I see war.
Wọ́n ti sọ fún wa pé wọ́n rí ogun.
You are a pastor, you are a evangelist, you are a bishop, you will have gone. Má jẹ́ n parọ́ tán o. Don't be deceiving yourself o.
Ẹ má parọ́ tanra yín.
If your general overseers are using bulletproof car using army with guns, when the war come,
Tí àwọn general overseer bá ń lo mọ́tò tó ń ta ìbọn dànù, tí ogun bá wá dé,
they will not leave them o.
wọn ò ní fi wọ́n sílẹ̀.
But they will tell you to go and use Psalm 91.
Wọ́n á sọ fún yín kẹ́ lọ máa lo Psalm Psalm 91.
Don't deceive yourself o.
Ẹ má tanra yín jẹ.
Wàá gbébọn tó tẹ bá mọ̀ pé ẹ fẹ́ òmìnira pápápá in Nigeria,
You will carry gun. If you know you want freedom in this Nigeria,
the solution is war.
ọ̀nà àbáyọ náà ni ogun.
Because they will not let you people go for free.
Wọ́n ò ní jẹ́ kẹ́ ẹ lọ lásán bẹ́ẹ̀.
That's the truth o.
Òtítọ́ nìyẹn.
Unless you go and kill this your masters.
Àfi tẹ́ bá fẹ́ lọ pa àwọn òṣèlú yín.
Colonial masters in Nigeria. You kill them all. Ẹ bá ti lè ṣe yẹn tọ̀. But anything after that, you will carry ammunition, war, ogun, ogun, gbogbo everywhere, á jẹ́ lockdown. Face anything. That's what I see o. I've been saying it since. War ni o. That's number 11. Eh? Number 12.
Ìkejìlá.
I came out certain time
Wọ́n jáde ní ìgbà kan.
between last year and this year.
Ọdún tó kọjá sí ọdún yìí.
I told you about the Olubadan seat.
Wọ́n sọ fún wa.
Who remembers? Ọba Olubadan. About the seat of that I said that wọn ò ní pẹ́ lórí oyè yẹn.
You will not stay long on that.
Ṣé ẹ rántí? Ta ló bá rántí kó sọ hallelujah. I said in táwọn ọmọ tọmọ bá ọba wọn bá wọn bá sọ lélẹ́yìí. This is what the Spirit of God said. That seat, unless they allow God to intervene and receive divine direction, doing the needful, làwọn èèyàn máa pẹ́ ń bẹ̀. Wọ́n lẹ́nu mi ń rùn. Kí ló ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí? Ẹ sọ̀rọ̀, ó tún kú. Anybody that want to take that seat, go and receive divine intervention from God. Ibùjókòó yẹn, wọ́n ti pe àwọn alálẹ̀ sí i, wọ́n ti pe ìdájọ́ sí i. Ọlọ́run nìkan, only God can save that seat. Ìbànújẹ́ pọ̀ ń bẹ. I have told you the truth. Ẹ̀mí gígùn wọ́n ti yọ kúrò lórí ipò yẹn. They have taken away short life from that seat. And long life from that seat. Short life ló wà ń bẹ̀ báyìí. I told you last year, some people will message me. They say, ìran burúkú lẹ̀ ń rí when the other king died. Is it last year or so that they installed this one? And bó dẹ̀ jẹ́ upper year ni. And I told you that that seat is, I don't see long life. Now the king has died. This is number 12, abi. Write this down. I see another king that they are going to kill silently. Wọ́n máa pa ọba kan silently. I see another king they are going to kill silently. Ṣùgbọ́n solution wà. I would like to mention, but I'm not giving chance to mention. I see two in Yoruba land. And I see one in the east side and one in the northern side. The solution is number one. Ọba àwọn bá ní pé the Spirit of God said, I will show them. Màá fara hàn wọ́n. They should not joke with the vision they see. Two in Yoruba land, one in the east and then one in the north. Wọ́n á wá ṣagídí, wọ́n á ṣe rí bí aláìrí, ikú bá wọlé. They will see and they will do as if they did not see anything. And that is how they have been ignoring the kind of battle they are killing. The herdsmen have been coming in to kill people. Wọ́n fẹ́ dojúkọ wọ́n báyìí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Number 13 nìyẹn àbí? Number 14. Beloved children of God, pray for your leaders, man of God. I see strange secrets coming out. Ó máa dàgbòrò rú. Ó máa da social media rú. Ẹ̀kan tí mo sọ ilẹ̀ o, eléyìí tún ju ti tẹ́lẹ̀ lọ o. Strange secret is going to scatter social media, scatter the church. Some people will lose faith. Pray for men of God that the Lord should change their hearts from evil ways. Àṣírí kan máa tú láìpẹ́ yìí o, but I don't know the time. Number Number what? If you are outside the country, pray. I see strange deportation again. Pé kán gbé àwọn èèyàn padà wá sí, kọ́ dá wọn padà wálé. Strange deportation. Ah. Number 16. Pray for your children. Ikú àwọn èwe kọ́lọ́run dá dúró. Please pray, ẹ jọ̀ọ́. Ẹ já kún fún àdúrà. Any sacrifice to sacrifice the children. That's number 16. Ẹ gbàdúrà o. Mo sọ̀rọ̀ plane crash lóṣù tó kọjá. I talk about plane crash not some days. Ó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà. Èmi látúrí this number 17. Èmi náà ti ń gbà á. Ẹ jọ̀ọ́, between now and August. Ẹ̀yin abiyamọ, ẹ já múra. Àwọn tó fẹ́ sùn ipò. Olúwa jọ̀ọ́ dáwọ́ ẹ̀ dúró, please stop it. Any plane crash between now and August, that the Lord should stop it o. Ẹ já gbàwẹ̀ ọjọ́ kan. Let's fast. Okay, thank you, Father. We are going to fast for this. What's today's date? Sunday. Let's fast. On the 13th of what? July. On the 13th again of August. No, sorry. On the 13th of July and on the 1st of August. Ẹ jẹ́ á gbàdúrà. Any strange plane crash. That's number what? 17. Kọ́lọ́run jọ̀ọ́ bá wa dáwọ́ ẹ̀ dúró. God should stop it. Please, ẹ má fi ọ̀rọ̀ yìí ṣeré o. Last month, ẹ kò gbọ́, ẹ wò kò pẹ́ síra wọn ló bá ṣẹlẹ̀. 200 and some people lost their life. Some people that we heard about the family that they are relocating to London. Tán ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n bá lọ. A ò ní bá lọ o. A resounding amen. Number 18. Nǹkan wọ́n àbí nǹkan ò wọ́n? Nǹkan wọ́n àbí nǹkan ò wọ́n? I told you last 2 months pé ẹ múra o. How much is bag of rice? Eh? 70 láti 50 something. Hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà. Wọ́n tún fẹ́ jẹ́ kó wọ́n sí jù báyìí lọ. Listen, there is solution for it. There is solution. They want it to be more than increased than this again. Now the solution is everyone in charge of these things tó ń fẹ́ máa fi ní ìjọba yìí lára, because it's a game. Wọ́n play game pẹ̀lú ìjọba yìí ni. They are playing game with Tinubu's government láti ní lára ni. Yes, and let me say this at this issue. Tinubu náà ti ṣe rí. I will tell you the truth. If Baba is hearing me, he knows it. He has involved in a government like this, and the same thing they are using it to backfire to him. But now, we don't want to lose people. The Lord should expose them. Gbogbo àwọn tó bá wà ń bẹ̀ tó tún ní pé kára ní àwọn èèyàn láti for them to increase price, the Lord should expose them.
Because they want to inflict pain on some people. Hallelujah. Hallelujah. That's number what? 19? Number 19. Eh? Okay. Now, thank you, Abba Father. Please, number 19. Nǹkan yìí kò ṣe é bò. Be careful. I see them inflicting pepper. Bẹ́ẹ̀ ni, wọ́n á máa ṣe nǹkan kan sí àwọn ata. Pepper will be initiate. Mo rí àwọn nǹkan tó ń dà sí lórí. They are pouring something on pepper. The pepper, tomato, this and that. Now, àwọn tó máa yàgbẹ́ máa pọ̀ o. Go and check what I'm saying. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. I saw it o. They are pouring something on pepper. Wọ́n mi sá inú run mí o, inú run mí o. And I see people, àwọn kan á máa yàgbẹ́ ṣọ̀rọ̀. Some people, it will turn to sickness for them. Tọ́. But when you buy these things, of course we have to use it. Lay your hand on it and pray on it. And anything you are eating, cook it well. Cook it well, including pọ̀nmọ́. Chemical burúkú ló ń dà sí pọ̀nmọ́ o. I'm telling you the truth. Don't deceive you. I'm not coming here to spoil any market. N táwa bá rí, mo rí, mo tún. In fact, one day I was seeing one man that was even analysing it on social media. I said, "This is what I see." Ṣùgbọ́n gbogbo wa la tún jẹ́ tọ̀ cancer, cancer o. I pray the Lord will help us. Now, on the 1st of August, please, if you remember very well, last year that I told you that, ah, ó ti gbàgbé, tẹ́ bá gbà rántí, I told you about some angels that is going to come down last year August. Ah, that I told you pé kẹ́ bọ́ta láago 12 ọ̀sán àti òru, the same thing is happening. Ṣùgbọ́n àwọn the ones that are coming out this August, they are coming out with judgment, ìdájọ́. But on the 1st of August, ẹ bá omi sọ̀rọ̀, talk to water. 1st of August is what? Which day? Check it. Oh yeah, that's the last thing I want to say so that about this July release. 1st of August is what? Friday. Talk to water. Talk to what? Láwọn ibìkan òjò á rọ̀ on the 4th of August first. Láwọn ibìkan òjò lè má rọ̀. But if rain did not fall in your place, take water, speak to it. Olúwa, Father, all the angels that come down, ẹ fàṣẹ sí omi, and you drink the water. Kẹ́ béèrè ń tẹ́ fẹ́ nípa omi yẹn. Ask whatever you want on that water. Use it to bath. Aago 12 òru, that is between Thursday to Friday, because Friday is on the 1. Aago 12 gbẹ́lẹ́ báyìí tá a ṣe mú August 1. Ẹ gbómi síta, òjò rọ̀, òjò rọ̀. Pray inside that water, call the angels that they are working. Àwọn angel. Now, I told you the angel of judgment will sọ̀kalẹ̀ náà lọ́jọ́ yẹn. Wà wá pé ọlọ́ áńgẹ́lì ìdájọ́ yẹn call that anyone tó ń momi sára, that is drinking water, using it against me, you the angel of judgment, judge them. The same way angel of mercy, àwọn áńgẹ́lì àánú tó sọ̀kalẹ̀, ẹ fi omi lànà fún mi. You talk to God, use this water to make way for me, this and that. 12 in the midnight, the moment 12 knock August, 12 o'clock in the midnight and 12 in the afternoon. That is the message. God bless you. I pray the Lord will answer our prayers. The Lord will help us. He will increase us. We will never go backward. Èyí tó da nínú ẹ̀ ló máa jẹ́ tiwa. Èyí tí ò da kò ní jẹ́ tiwa o. In Christ's mighty name. All right.